Èyí ni kókó ohun tó fà á tí Ààrẹ Tinubu ṣe kó àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn èèkànlú ní Nàìjíríà. Ààrẹ Nàìjíríà Bọ́lá Tinubu ti pàṣẹ pé gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n máa ń ṣe ẹ̀ṣọ́ lẹ́yìn àwọn èèkàn ìlú ní kí wọ́n kó kúrò báyìí láti lè máa pèsè ààbò tó péye fún aráàlú. Ìkéde ààrẹ yìí ló jáde nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ rẹ̀ Báyọ̀ Ọ̀nànúgà sọ pé gbogbo àwọn ọlọ́pàá náà ni wọ́n máa padà sí ojúlówó iṣẹ́ wọn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ, ààrẹ pàṣẹ ìgbésẹ̀ náà níbi ìpàdé tó ṣe pẹ̀lú àwọn ọ̀gá ẹ̀ṣọ́ ààbò tó fi mọ́ ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ẹ̀ṣọ́ ààbò orí omi, iléeṣẹ́ ológun àti adarí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní ìlú Àbújá. Ààrẹ ní èèkàn ìlú tó bá ń fẹ́ ẹ̀ṣọ́ ààbò kí wọ́n lọ kọ̀wé sí iléeṣẹ́ ẹ̀ṣọ́ ààbò ara ẹni láàbò ìlú, ìyẹn Nigeria Security and Civil Defence Corps (NSCDC), láti fún wọn ní ẹ̀ṣọ́ ààbò tó ní nǹkan ìjà ogun. Ààrẹ wòye pé ọ̀pọ̀ àwọn agbègbè, pàápàá àwọn tó jẹ́ abúlé, ni wọn kò ní ọlọ́pàá tó bẹ́ẹ̀ gẹ́, tó sì jẹ́ kó ṣòro fún àwọn ọlọ́pàá péréte tó wà ní agbègbè náà láti máa dáàbò bo àwọn aráàlú bó ṣe yẹ pẹ̀lú gbogbo ìpèníjà tó ń kojú ètò ààbò Nàìjíríà lọ́wọ́ yìí. Ààrẹ Tinubu ń gbèrò láti pọ̀nkú ìpèsè àwọn ọlọ́pàá ní gbogbo ìlú. Àtẹ̀jáde náà tún fi kún un pé Ààrẹ Tinubu ti buwọ́ lu gbígba àwọn ọlọ́pàá 30,000 kún àwọn tó ti wà tẹ́lẹ̀. Bákan náà ló ní ìjọba àpapọ̀ yóò ṣiṣẹ́ pẹ̀lú àwọn ìjọba ìpínlẹ̀ láti mú àtúnṣe bá àwọn ilé ẹ̀kọ́ tó wà fún ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ọlọ́pàá. Ìkéde ààrẹ yìí ló ń wáyé lẹ́yìn táwọn agbébọn ṣe ìkọlù sáwọn ilé ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Kebbi àti Niger tí wọ́n sì jí ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ gbé lọ. Ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá ní àwọn agbébọn tún ṣe ìkọlù sí àwọn olùjọ́sìn ní ilé ìjọsìn CAC ìlú Eruku, ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti jí àwọn olùjọ́sìn 38 gbé lọ. Ọjọ́ Àìkú, ọjọ́ 23 ọjọ́ kọkànlá ọdún 2025 ní ààrẹ kéde pé àwọn olùjọ́sìn náà ti gba ìtúsílẹ̀ kúrò ní àkàtà àwọn ajínigbé. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimat ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.